Yọ ẹ lẹ́nu o, Triple B herbal medicine ni ó lò. Bó ṣe malaria, bó bá ṣe typhoid ní àtọ̀sí ọjọ́ pípẹ́, òun ló yọ ẹ́ lẹ́nu o. Ìdákọ́lẹ̀ ọmọkùnrin, ọmọkùnrin tí ò lè ṣe déédéé ló ń yọ ẹ́ lẹ́nu o. Ìjú ló ń yọ ẹ́ lẹ́nu o. Ìjú tí ò fẹ́ jẹ́ oróyún ṣóun ló ń yọ ẹ́ lẹ́nu. Kò sọ ṣèbí bíbí lọ́bí ẹ, ó ti di dandan kó bí tiẹ̀. Ọ̀rẹ́ mi, lálá kókò rẹ̀ ti dópin o. Wá mú wa gbọ́ Triple B gbogbo níṣẹ́. Ọ̀rẹ́ mi, lálá kókò rẹ̀ ti dópin o. Wá mú wa gbọ́ Triple B gbogbo níṣẹ́. Ẹ má má sáré ká, ẹ má ṣe wàhálà. Ẹ wá mú wa gbọ́ Triple B gbogbo níṣẹ́. Nọ́mbà 18 lọ Street láwa o, nísàlẹ̀ Àwórì tẹ o. Tẹ́ bá ti dé Kẹjà, ẹ wá mú wa gbọ́ Triple B gbogbo níṣẹ́.
Triple B herbal medicine, ó ń ṣiṣẹ́ fún gbogbo àrùn kárùn tí kò bá máa bá wa jà lágọ̀ọ́ ara. Àrùn tí ò ní gbóògùn, Ọlọ́run ò ní fi kàn wá o. Nọ́mbà 18 Ìlọ Street, Ìsàlẹ̀ Àwórì ní Ìkẹjà, ibẹ̀ ni a wà. Àjíǹde ara máa jẹ́ o. Láti màmá wa tí Ọlọ́run fi ṣèyàntí wa, Alhaja wa Selimat Abẹ́ní ara òkan mi, aya ẹlẹ́mọ, àwọn ni olùdásílẹ̀ Triple B. Àjíǹde ara máa jẹ́ o.
Yọ ẹ lẹ́nu o, Triple B herbal medicine ni ó lò. Bó ṣe malaria, bó bá ṣe typhoid ní àtọ̀sí ọjọ́ pípẹ́, òun ló yọ ẹ́ lẹ́nu o. Ìdákọ́lẹ̀ ọmọkùnrin, ọmọkùnrin tí ò lè